Good morning, my friends. Good morning, my families. Good morning, my people. I want you to shun the particular matters going on everywhere now as regarding subsidy, subsidy removal, etc. When I tell you that our people are the enemies of themselves, many will like to talk jargons again. It's true. The president says bygone to subsidy, but it has not been activated yet. Up till now, they haven't activated the issue. But before we know what is happening, check all the petrol stations now. They have already inflated fuels. Are you now saying that the fuels that's been inflated are the one bought under the jurisdiction of, what's it called? Subsidy removal. As I'm hearing now, they said it will still be activated by, I think, June 28th, if I'm not mistaken. It is being pronounced that it should be activated by June 28th. But see what is happening now. Those who already have normal petrol, which they bought at lower price, they have begun to inflate it. And now we are shouting, Tinubu ti wọlé, Tinubu has come, oh, Tinubu has come. Oh. Just one day, Tinubu come. Fuel inflation the following day. Who do this evil to we Nigerians? This is what I'm saying, that even human being will keep on being human being. Be you Biafra, be you Oodua Nation, Yoruba Nation, whatever you call yourself, be you Arewa. Until we change from the inside, we can never change from the outside. We are the one that we are making things worse for ourselves. And we are blaming our leaders. Why can't you start something good from your own end? Why can't we have enough people that can stand out and say, during my tenure, I want to make a change to my generation? Even if everybody are grossly working towards a destructive ending, I want to stand out. I want to be alone and do good. Many of you are now criticizing the president as if he has asked the petrol station to inflate the price of the petrol. Meanwhile, this thing is done individually and intentionally by the same people of Nigeria. Presidency make a verdict now, and before we know what is happening, before the commencement of the said pronunciation, people have begun robbing the masses. Then that means this man know what he's doing. Bàbá yẹn mọ nǹkan tó ń sọ, bàbá yẹn mọ nǹkan tó ń ṣe nìyẹn. I'm not siding anybody. I just love calling a spade a spade. Bàbá yẹn mọ nǹkan tó ń ṣe láti lọ touch ibẹ̀ yẹn. Ẹ mọ̀ pé ẹni tó bá touch nǹkan yẹn, ẹni tó túlé agbọ́n ni. As if you just throw a stone towards the direction of a bee house. Ẹni tó tú ilé agbọ́n. Òun ni fuel subsidy tí bàbá yẹn lọ dárúkọ yẹn pé kó tiẹ̀ kọ́kọ́ kúrò lọ́nà náà. You people are now coming out saying that Baba, the president has removed subsidy and nothing like subsidy. So you know nothing like subsidy before and you are silent. I know many people will not like my message for today. I'm not bothered. What I'm bothered most is that am I saying the heart of God to people? Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín ò ní fẹ́ nǹkan tí mò ń sọ. But tí yín ò kàn mí, ṣé nǹkan tọ́lọ́run rán mi ni mò ń sọ? Ṣé ọkàn Ọlọ́run ni mò ń sọ fáwọn èèyàn?
Nígbà tẹ́ ẹ mọ̀ wípé kò sí nǹkan tó ń jẹ́ subsidy all these years, all these years, kí ló dé tẹ́ ẹ dákẹ́ tẹ́ ẹ sọ̀rọ̀? You never make a reference. You people kept mute until this man came and said, everybody have been saying they want to remove this thing, they cannot remove it. Now I am removing it. Ó dẹ̀ yọ. Ó dẹ̀ tí yọ gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́. Wọ́n ní ọjọ́ tó ní pé ó máa bẹ̀rẹ̀ sí ní yọ, pé ọjọ́ yẹn ò tí ì dé. Àwọn èèyàn ti fowó lé owó epo. Ṣé Tinubu náà ló ní kó fowó lé owó epo? Àbáwọn èèyàn wa ló mọ̀ọ́mọ̀ ń ṣèkà. Àwa là ń ṣèkà fúnra wa. Ẹ má jẹ́ kí n tàn yín, kí Biafra lọ, kí Arẹwà lọ, kí Oòduà lọ, ìwà ènìyàn ò ní yàtọ̀. Ẹ lọ wo àwọn Biafra. Ta ló sọ fún yín pé wọn kì í bára wọn jà? Who tell you Biafra people are not also fighting among themselves? So many of them are fighting NEPA. So many of them are fighting each other leaders, even in their own group. Likewise in the Yoruba nation. Many Yoruba nation leaders too, they are fighting themselves. They have not gotten to the so-called promised land though. There is nothing like experience. Ọmọ iná là ń rán síná. Ẹni tó bá tó jagun ló ń lọ sójú ogun. Kìnìún ló ń bẹ kìnìún wò. Wọ́n rí ibi tó ọ̀bọ àbájá ti bẹ kìnìún wò tó padà wálé láyọ̀ rí. A dog don't visit a python or a leopard or a lion in their cave and come out safely. You don't go to the war when you don't have the war materials. It takes somebody who have gotten the experience, who knows the in and out of everything, to say you want to be a leader in Nigeria of today. Tí Yorùbá bá ṣe máa dúró, gbogbo wa là ń fẹ́, gbogbo wa la mọ̀. Nǹkan tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, òun kọ́ ló máa gbé Yorùbá dúró. Tá a bá kò sí foundation la fẹ́ kọ́lé, bó lọ́ ṣe ń ṣerú ẹ̀. And I want you to know one thing. Anybody that is ready to support Baba Tinubu, the presidency, anybody that is going to support that man must be ready for spiritual prayers. Be ready to fast, be ready to pray, be ready to go to the wilderness, to various states for prayer of diverse faith. Because we have known the people fighting Tinubu are not fighting Tinubu. They are the people that fought Awolowo. They are the people that fought, what is it called, Baba MKO Abiola. They are the people against the true born Yoruba generation. So you don't smile, you don't expect a smile from your enemy. And these people, we are told that they have influence in the hidden world of strange spiritism and strange faith. So I'm just trying to come out to let our people know, blaming the president or blaming the leaders is not the next thing now. Change from yourself. Let the change start from you. Ká máa bú olórí, ká máa bú ọba, ká máa bú joyè. Ìyẹn kọ́ ló fi ń ṣe Yorùbá o. Ìyẹn kọ́ ni Yorùbá nation tèmi ń wàásù. Yorùbá nation, ẹ̀yin tẹ́ bá ń judge Yorùbá nation, tẹ́ bá ń pe Yorùbá nation, Yorùbá nation yàtọ̀ síra. Ọkàn tó ní kálukú gbé wọnú Yorùbá nation ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Mission oníkálukú ní Yorùbá nation ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. President wa, tá bá sọ pé Yorùbá, Yorùbá ni o. Bàbá yóò tí ì ṣẹ̀yìn sìn, ẹ ti ń mú ẹ̀sùn ẹ̀ sọ́wọ́. Ṣóun ló ní kó fi owó léwó epo? Ok, ó ní kò sí nǹkan tó ń jẹ́ subsidy, torí pé ó mú àṣírí yẹn pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n ti fowó lówó epo. Ó yẹ kẹ́ ti mọ̀ pé àwọn cabal yìí, they mean something. Ẹ̀ẹ́dẹ̀gbọ́n wọn tí bàbá Akíntóyè sọ láìpẹ́ yìí, bàbá yẹn láti máa jẹ́ kó yé wa wípé àwọn ẹbọra èèyàn in millions, in thousands, in hundreds ni wọ́n lọ kó láti máa jẹ́ kí Yorùbá máa bára wọn jà, láti máa jẹ́ káwọn ọmọ ológun máa bára wọn jà, kọ́ má gbà fúnra wọn pé ogun tó ń jà ní. Bàbá ní ìdí nìyẹn táwọn ò fi ní bá anybody jà mọ́, táwọn dẹ̀ ní dárúkọ anybody, báwọn mọ what is behind ìjà tó ń bá wọn jà, pé kì í ṣe àwọn tó ń bá wọn jà, báwọn mọ̀ pé it's from the pit of hell. Àwọn dẹ̀ mọ̀ wípé àwọn kan ló ń manufacture ìjà tó wọn bá wọn jà. Ó jọ gàtí, kò jọ gàtí, ó fẹsẹ̀ méjèèjì jọra wọn náà. Ǹjẹ́ òun la ṣe sọ pé wọ́n ti rúbọ èṣù gbèlèkè, èṣù burúkú àbẹ̀kù ọ̀rọ̀ kọjọ, wọ́n ti rúbọ ńlá against àwọn ọmọ Yorùbá, tọ́rọ́ mọ̀ wípé tí Yorùbá bá ti dúró, Áfíríkà tán fáwọn nìyẹn. That's why they are ready to go extra mile.
But as the Lord liveth, we shall overcome them all. Gbogbo àwọn elénìní, gbogbo àwọn ìka ènìyàn, gbogbo àwọn èké tó ń pera wọn léèyàn gidi, gbogbo àwọn ẹrú tó ń pera wọn bí ọmọ, tó fẹ́ máa fowó ra àwọn ènìyàn láti ṣe lòdì sí ìran wọn, ìdájọ́ Ọlọ́run dé bá yín. Happy Sunday, my viewers. Happy Sunday, my followers. Happy Sundays, my true fan. This coming week shall be a week of joy. We shall excel. We shall triumph. All the plans of the enemy over you, over your life, over your business, over your ministry, over your not succeed. Enemies shall not succeed. Their plans shall fail. As we are entering the new week, the new glory locate you and me. The new honor locate you and me. The new exaltation locate me and you. We shall never be trampled upon by the enemy. We shall surely have testimony at the end of our journey in life. Shalom.